Àwọn ọba bíi 150, 130 traditional rulers ní ìpínlẹ̀ Ondo tí wọ́n porúkọ ẹgbẹ́ wọn ní 130 Crowns Ọba, wọ́n mà ti ṣètò àdúrà ńlá fún Gómìnà Rotimi Akeredolu tí ara ẹ̀ kò yá, tó ń gba ìtọ́jú lọ́wọ́ lókè òkun dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí. Táwọn kábíyèsí náà sì jẹ́ kó di mímọ̀ pé ipò tí Akeredolu wà báyìí, ó nílò ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Kì í ṣe ìròyìn mọ́ pé ara Akeredolu kò yá gidigidi, bẹ́ẹ̀ ló ti gbéjọba sílẹ̀ fún igbákejì ẹ̀, Ọ̀gbẹ́ni Lucky Ayédàtiwà, tó sì ti lọ sókè òkun láti nǹkan bí oṣù 2 sẹ́yìn láti gba ìtọ́jú. Lọ́sẹ̀ tó kọjá yìí ń làwọn ọba 150, 130 obas, ni wọ́n máa kó ara wọn jọ láti gbàdúrà fún Akeredolu. Bẹ́ẹ̀ làwọn kábíyèsí wọ́n ṣe oríṣiríṣi ìwúre fún Akeredolu pé kí gbogbo àgọ́ ara ẹ̀ kó gba ìwòsàn. Nígbà tó ń sọ̀rọ̀, alága ẹgbẹ́ àwọn ọba yìí tó jẹ́ mọ́lọ́kùnrin ọba ìlú Àtìjèrè níjọba ìbílẹ̀ Ìlàjẹ nípínlẹ̀ Ondo, Ọba Samuel Adéoyè, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ní láti ṣètò àdúrà náà nítorí pé gómìnà Akeredolu ó dára púpọ̀ sí àwọn, àti pé ipò tó wà báyìí ó nílò àdúrà wọn àti gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ondo pátápátá. Ṣá o, lẹ́yìn tíyàwó gómìnà Rotimi Akeredolu, arábìnrin Betty Anyanwu Akeredolu, tó ṣayẹyẹ ọjọ́ìbí 70 ọdún, 70 years of age, tó fi fọ́tò ipò tí Akeredolu wà nílé ìwòsàn lókè òkun síta, tó sọ pé ara Akeredolu tóun ṣayẹyẹ ọjọ́ìbí ọdún 77, 67 years of age, lọ́jọ́ tó kọjá ti ń yá, ìbẹ̀rù bójó mà ti ń bá àwọn èèyàn. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń sọ wípé bí Akeredolu ṣe rí nínú fọ́tò náà, ó ń ba àwọn ẹlẹ́rù gidigidi, pàápàá bó sì jẹ́ pé orí kẹ̀kẹ́ àwọn tí kò lè dárìn ni ló jókòó sí, tí ọ̀pọ̀ àwọn èèyàn sì ń sọ wípé àwọn yóò máa fi àdúrà ràn lọ́wọ́ báyìí o, nítorí pé ó nílò àdúrà gidigidi.